Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kú ìgbádùn ọ̀sẹ̀ tuntun tá a tún ṣẹ̀ bọ́ sí lónìí. Tó lágbára Ọlọ́run Ọba, iṣẹ́ tá a bẹ̀rẹ̀ lónìí kò ní díṣẹ́ mọ́ wa lọ́wọ́. Bóní ti jẹ́ Monday olóyin, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó ṣe jẹ́ kójú wa kó parí ọ̀sẹ̀ yìí. Bó o lọ̀dọ̀ ti yín, bó o lẹ̀dẹ́ ti rí, ṣé kò sí ìyọnu? Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọ̀lẹ́dàá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a tún gbé dé lónìí Monday olóyin. Èní ní ọjọ́ 12 oṣù kejì ọdún 2024. Oṣù yìí tó ti ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun náà tó ti ń kó gbálé. Bàbá sọ pé bóyá bí ijọ́ 15 rè ó parí, oṣù náà tó ti, òun náà ti pàfùkà. Méjì ti lọ nínú 12 ló máa jẹ́ yìí. Á kó oṣù 10 kí 2024 náà pakọ̀. Lágbára Ọlọ́run, á rí tiwa ṣe nínú oṣù yìí, á rí tiwa ṣe nínú ọdún yìí lágbára Ọlọ́run. Fúlàní ò ní gbé wa lọ́wọ́, wọn ò ní rí wa gbé ṣe. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọ rìnrìn àjò náà ní pápápá. Ètò ọ̀rọ̀ tó lọ ó la wà lórí rẹ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Ẹ ṣáà máa wo ibi tó kọ subscribe sí, bó bá jórí YouTube lẹ́yìn tí ń wò wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ tẹ́ rí, ẹ máa bá wa tẹ subscribe. Bẹ́ẹ̀ bá ti tẹ̀rí tẹ́lẹ̀, má tó tẹ̀ mọ́ o. Ẹ̀yin tẹ́ sì wà lórí Facebook, tó jẹ́ Facebook lẹ tí ń wò wá, ẹ tẹ follow, kẹ́ ẹ follow wá. Láti bí ọ̀sẹ̀ 2 lónìí la ti ń pariwo, la ti ń sọ nípa pípa àwọn ọba wa, pípa àwọn ọmọ ìlú, pípa tó Fúlàní ń bá kiri. Ojoojúmọ́ sì ni wọ́n tún dúnkokò wípé sẹ́ẹ̀ àfi káwọn palẹ̀ Yorùbá run, àfi káwọn pa gbogbo Yorùbá run pàápàá. Ojoojúmọ́ ni wọ́n dúnkokò, táwa náà sì ń fi tiwa gbọ́. Ohun tó yani lẹ́nu ni pé à ń pariwo ńgbà náà bó tiẹ̀ yẹ ká rí àwọn alágbára ilẹ̀ Yorùbá. Kódà mo ń bí àwọn èèyàn pé ṣé kò sálágbára mọ́ nílẹ̀ Yorùbá ni? Àrà àwọn àfáà wọ́n á display agbára, àárí pásítọ̀, àrà àwọn Christian, àwọn náà máa sọ̀rọ̀ sáàmù. Nígbà tí mo rántí dáadáa pé níbi ọdún 2 sẹ́yìn tí wọ́n sọ pé Yèyé Dára tí wọ́n ló sọ̀rọ̀ sí Kakanfò nígbà yẹn, mo rántí dáadáa pé àwọn kan jáde tí wọ́n fi oògùn tí wọ́n fi halẹ̀, ó máa kú ni. Kódà wọ́n tó mú picture ẹ̀, wọ́n mú sídìí oògùn báyìí, wọ́n ń dákolé, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lé. Pẹ̀lú ògo Ọlọ́run, Yèyé Dára sì wà láyé. Àwọn oògùn táwọn èèyàn display ń gbà yẹn, níbo ni wọ́n kó àwọn oògùn yẹn sí against Fúlàní tó ń bá wa jà yìí? Mo rántí dáadáa pé nígbà tí Wákìlì ń jà ní Ìbàràpá, mo rántí pásìkò kan wà tí wọ́n fi oyin tí wọ́n fi dá wọn lára yá ń bẹ̀. Bóyá mi ò jẹ́ ọmọ Wákìlì ni, mi ò rántí mọ́, ṣùgbọ́n tó súnmọ́ pẹ́kípẹ́kí kan, oyin ló tapa. Àwọn kan ni wọ́n rán àwọn oyin yẹn. Níbo làwọn ẹni yẹn wà ń sìn? Àwọn ìbéèrè yìí ló ń wá sẹ́mi mi. Ara àwọn tó jẹ́ pé onífàyàwọ́ ni wọ́n nílẹ̀ Yorùbá yìí náà ni, tó jẹ́ pé gbogbo ìbọn tí kọ́sítọ́ọ̀mù yìn fún wọn gologi ní báyìí, ó ní kinní kan tó kó èsì sí bọ̀.
Ìbọn yẹn ò ní ràn wọ́n, kò ní bá wọn. I now begin to ask, mò ń bira mi léèrè pé gbogbo àwọn alágbára yìí bò náà wà? Gbogbo àwọn nǹkan àmúṣagbára tí Yorùbá ń lò yẹn, ṣebí ilẹ̀ Yorùbá náà ni wọ́n ti wá ń dá wa lára yá báyìí, làwọn Fúlàní ti ń dé yìí ni wọ́n ti wá ń pa wá lóko, ìtọ́ ti ń palẹ̀ mọ́ wa yìí. Látijọ́, kódà láyé ìsìn, láyé tiwa yìí, gbogbo àwọn tó ń gbọ́mọ ṣògùn owó, it means pé àwọn oògùn kan wà lọ́wọ́ wọn. Kí ló dé tírú wọn yóò display oògùn wọn fáwọn Fúlàní? Kárẹ́ni tí ó wọnú igbó lọ bá wọn, tí ó máa sún wọn sọ fún wọn pé àsùn báyìí má paradà ní ti gé àjà, ó yẹ ẹ máa sùn gbogbo yín, títí tó máa fi kákọ́ọ̀fù sí wọn lọ́wọ́ báyìí, tó máa fi kó ogun wọn jáde nínú igbó tí wọn ò ní jí, tó sì jẹ́ pé àwọn agbófinró kó wọn jáde, bó sì jẹ́ pé wọ́n máa lù wọ́n ní nǹkan ni tí gbogbo wọn máa ṣe sẹ́mú síbẹ̀. Mo wá ń wò, mò ń bira mi léèrè pé ṣé Yorùbá ò ní ni? Aṣáàrí inú ìtàn, àríkà inú ìtàn, bá a bá sì wo ilé ẹnì kọ̀ọ̀kan, á rà àwọn kan àbí kejì tí wọ́n gba àkáǹtì oògùn àwọn bàbá wọn. Ṣùgbọ́n ìkà ni Yorùbá ready láti fi ṣe, wọn ò ready láti fi ranlẹ̀ Yorùbá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì torí kó yọ lọ́dọ̀ àwọn gbọ́mọgbọ́mọ tí wọ́n gbé, kò ní lè sọ̀rọ̀ mọ́, ìmíì ti dárìndè, which means àwọn ẹni yẹn ní confirm lọ́wọ́. Kí ló dé tí Yorùbá ò lo àwọn confirm yẹn mọ́ fún àwọn Fúlàní? Which means a ready láti lo àwọn nǹkan yìí sọ́nà tó dáa, ọ̀nà ìkà làwọn èèyàn ready láti lò sí. Bá a bá kó gbogbo population ilẹ̀ Yorùbá jọ, bí káṣímáre èèyàn 1,000 tó máa tó kojú Fúlàní kọ́, agbára wo làwọn ní? Ìbọn náà gbójúlé ìbọn. Yorùbá sì gbóná débi pé a lè ráwọn tó lè command ìbọn látojú sánmọ̀ láyé tá a ṣì wà yìí, ní century tiwa yìí, tí wọ́n jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wọn àbáwọn bàbá bàbá wọn. Kí ló dé tí wọn ò lọ lu àwọn agbára yẹn sínú igbó? Kíní yẹn wá ń ṣe mí ní kàyéfì pé ṣé ká sọ pé Yorùbá a nífẹ̀ẹ́ ara wa tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ ni àbí báwo? Oríṣiríṣi social àwọn èèyàn láti rí lórí social media tó ti ń display. Ṣé ààrẹ nìkẹ́ni tó lè kojú Fúlàní ni? Ohun tó tún wá yani lẹ́nu jù ni pé ṣé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá ló dọ̀lẹ̀ báyìí? Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ló jẹ́ ọ̀lẹ tó fi di pé oníkálukú wá ń páyà kí mọ Fúlàní má rọrùn sọ́run àpàpàǹdodo? Ṣé bẹ́ẹ̀ láàrí àwọn ọba tí wọ́n ti jẹ látijọ́ tójú ò tí ì là tó báyìí, tí kì í ṣọba OPP, tí ìṣọba ṣàwámà tán jẹ́ǹsìn, láwọn ọba tí wọ́n fi ìbílẹ̀ jẹun gbà náà, tí wọ́n sì jẹ lórí ewé, tí wọ́n mú lórí ewé, tí wọ́n tó bẹ́ẹ̀, tí wọ́n tó gbàgbá sùn nù ọ̀yẹ́ láì tí ìkú wọn, tí wọ́n lè bá ẹbọra jẹun lóríta? Ṣé bẹ́ẹ̀ láàrí mọ́nú àwọn ọba yìí ni? Kí lorúkọ bàbá yìí? Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ṣé bójúmọ́ kan òòṣà kan ní nílẹ̀ Ifẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni òòṣà lágbára mọ́ nífẹ̀ẹ́ ni? Tó bá jẹ́ pé gbogbo àwọn ìbéèrè yìí, tó bá jẹ́ pàgbára sì kù, kí ló dé tí Yorùbá ò papọ̀ kí wọ́n pa àwọn agbá láyé àtijọ́? Láyé àtijọ́ bá àárí awònú fíìmù tó jẹ́ pé tí wọ́n bá kóra wọn jọ báyìí, ìwọ tó légbé, ìwọ tó lákàrábá, ìwọ tó lápàyọ, oníkálukú á dá nǹkan tó bá ní fún balógun. Balógun á wà lò fóníkálukú, oníkálukú gba ọmọ ogun tó ń kó lójú ogun. Kò sẹ́ni tó mọ everything tán nígbà yẹn. Òun ló bí àáró tí Lísàbí ṣe lẹ́gbàá nígbà tó dójú ẹ̀, tó ti rí pé yes, mo lè trust gbogbo wọn tán. Nígbà tó pàlàrí ọlọ́yọ̀ tán, nítorí kálukú wá ní, oníkálukú náà wá dájọ́, wọ́n ṣẹ́gun. Kí ló dé tí ó lè rí alágbára mọ́lẹ̀ Yorùbá?
Káwọn náà dá nǹkan níjọ, káwọn náà dìde gìrì, kí wọ́n jí gìrì, kí wọ́n gbèjà ilẹ̀ Yorùbá. Ó dá mi lójú pé àwọn kan wà tí wọ́n ń lo Quran dáadáa, tí wọ́n ń lò, tí mo mọ̀, tí wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀, tí wọ́n sì mọ̀ nǹkan fi ṣe. Ó dá mi lójú pé ara àwọn tí wọ́n mọ̀ ń pa sáàmù, tó jẹ́ pé tí wọ́n bá sọ fún ẹ pé báyìí ni kò lè mọ́, tí báyìí lè gbọ́ àwò mọ́rí ni, tí ó sì tí ó yọ kó lára yàn. Níbo làwọn méjèèjì yẹn wà? Àtàwọn oníbíbélì yẹn, àtàwọn oníkùránì, àtàwọn ẹlẹ́sìn kan àbáláyé, níbo ni gbogbo wọn wà tí wọn ò lè dìde gìrì mọ́lẹ̀ Yorùbá láti gbèjà lẹ̀ Yorùbá àti láti gba Yorùbá kúrò lọ́wọ́ ejò apanirun Fúlàní? Mo wá ń wò ó, wá ń yà mí lẹ́nu pé kí ló ṣẹlẹ̀. Àmọ́ lónìí, ìdáhùn sí ìbéèrè yẹn, mo rí ẹnìkan, mo rí pé àwọn Yorùbá kọ̀ọ̀kan ó ti ń kàn wọ́n léèwọ̀n. Kíní kan wà fẹ́ lómi tí ò bá tí ì kàn léèwọ̀n, tí ò tí ì débi tó yẹ kó dé, kò ní tírígà ẹ̀ láti dìde kóun fẹ́ lọ gbèjà. Ẹlòmíì dẹ̀ ń bẹ̀rù ìjọba. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí ti kúrò lọ́rọ̀ ìjọba. Kódà ìjọba gan ti ń sọ fún wa pé ká ṣe self defence. Gbogbo ẹni bá mọ̀ pé òun lágbára kan àbí kejì, ẹ jẹ́ ká jọ dìde mọ́ ogun Fúlàní tí Fúlàní gbédè yìí. Wọ́n ń para wọn náà tí o, in fact ó le gidi tààrà, but ilẹ̀ tiwa nílẹ̀ tiwa, ẹ jẹ́ ká protect ẹ̀. Ìwọ̀sí ni ìtìjú ni fún wa láti máa pariwo gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ìwọ̀sí ló jẹ́, ìtìjú ló jẹ́ fún wa láti máa pariwo Fúlàní. Kò tí ẹ yẹ kí anybody gbọ́ nǹkan kan rárá, torí pé bọ́n ṣe ń wọlé, ìwọlé wọn ló yẹ kán rí, kán má rí jáde wọn mọ́. Bọ́n bá wọlé tán ṣe sẹ́mú, tán wọlé tán ṣe sẹ́mú, tán wọlé tán ṣe sẹ́mú, fúnra wọn ni wọ́n máa sá pé wèrè làwọn Yorùbá yìí o, no go area lọ́dọ̀ wọn o. Umaru tó lọ àrímọ́ o, Jàǹkàríwọ̀ tó lọ àrímọ́ o, torí orúkọ wèrè tán jẹ́ náà nìyẹn. Jàǹkàlàdù tó lọ àrímọ́, gbogbo àwọn tó lọ ya àrí wọn mọ́, mo náà lọ, wọn á sá, tó dẹ̀ máa jẹ́ silently. Tẹ́nibọ́dì kò tẹ̀ ní mọ̀pọ̀ wọ́n wọ̀ lu wa wá ṣọṣẹ́, àwọn ti pa lágbára tó kì, ẹ má wọ̀rí. Káwọn èèyàn dẹ̀ sọ pé ẹ má wọ̀rí yẹn tó, ẹ má wọ̀rí yẹn jẹ́ ẹ má wọ̀rí lóòótọ́. Tó ti tán ni? Ṣé kò sàgbára mọ́lẹ̀ Yorùbá ni? Mo wá rẹ́ nìkan lénìí, ẹni yẹn pẹ̀lú tó ń bọ́ yẹn, ó ka oṣù, ó dẹ̀ rẹ́dì, ṣùgbọ́n kò lè dá ṣe. Àwọn OPC dà, alágbára ṣá ni wọ́n. Irú arákùnrin yìí, táwọn OPC náà bá gbè lẹ́yìn, táwọn Àmọ̀tẹ́kùn gbè lẹ́yìn, táwọn fìjìláńtẹ́ táwọn náà kó tiwọn, tá a wá rírú ẹ̀ bíi mẹ́rin, márùn-ún, mẹ́wàá tó sọra wọn di Ṣọ̀ún Ògúnlọ́lá, tàbákàrà ogun nínú igbó Olódùmarè, táwọn náà kọjá sínú igbó Olódùmarè ti ìtàwọn Fúlàní wáyé, tí kàkó oníkùnmẹ̀kùn tẹ̀lé, àràmàǹdà ńkọ́ àtolóhùn yọ̀, tákàrà ogun síwájú, táwọn náà wá tẹ̀lé wọn bíi rìnkèrindò nínú igbó Olódùmarè. Ṣadébáyọ̀ Fálétí àbí kí ni bàbá tó kọ òwe yẹn? Agbára wà nílẹ̀ Yorùbá. Àìfi ohùn ṣọ̀kan, àìfìmọ̀ ṣọ̀kan ló fà á tọ́rọ̀ Yorùbá sì fi rí bó ṣe kò tiẹ̀ ṣe é gbọ́ rárá ní sẹ́ẹ̀ pé Fúlàní adaran wọ́n wá halẹ̀ wọ́n wá nílẹ̀ Yorùbá. Lack of cooperation òun ló kọ̀ọ̀sẹ̀ and too much reliance on government. Tó bá dójú ẹ̀tọ́, Yorùbá ò mọ bó ṣe lè gba rẹ̀ lẹ́ni. Láyé àtijọ́, àwọn bàbá wa mọ́nímọ́ní, bí wọ́n bá bẹ́ wọn lórí, wọn á gbé sí padà. Ẹ gbọ́nù tọ̀rì, wọ́n bẹ́ wọn lórí lójú ogun, àdẹ̀gbé padà sí i.
Wọ́n á yìn wọ́n bọ gbàwù lójú ogun, wọ́n á dẹ̀ yọjú sára ilé. Mo ní wàá mú kan àárọ̀ ni ojú ogun dẹ̀ náà wà níbi tí Yorùbá ní agbára dé. Yorùbá lè bọ̀ sẹ́yìn kùlé lé tẹ́ran ọ̀gbẹ́ bá wùn jẹ, ó kàn lè má dùn tẹ́ran ọ̀gbẹ́ tó nọ́mà. Ẹ gbọ́ nùtàn rí, Yorùbá dẹ̀ bọ̀ sẹ́yìn kùlé lé báyìí, igi kùkùté tí wọ́n ti gé kù, Yorùbá dẹ̀ pohun ìfẹ́ sí, á dẹ̀ yin kùkùté yẹn níbọn gbáwù, odindi ẹran ni ó gbé jáde kó mbẹ lára kùkùté yẹn. Irú ẹran bẹ́ẹ̀ kì í kan dùn tó àwọn ẹran tí wọ́n dìde pa lóko. Á wo kùkùté yẹn báyìí, á bọ́ sẹ́yìn kùlé lé, kùkùté tó ti gé kù, igi tó ti gé kù náà ń pè kùkùté. Á dẹ̀ wá dẹ̀ pohun fẹ̀ sí lábàáyé ń bọ̀ gbàwù, odindi ẹran ní òkú kalẹ̀, á dẹ̀ gbé. Yorùbá náà ló ní agbára yẹn, sáyẹ̀nsì Yorùbá ni. Kí ló wá dé tá a wá sọ̀rọ̀ àwa di ọ̀lẹ tí Fúlàní wá halẹ̀ mọ́ wa? Arákùnrin kan ni mo rí yìí, kí n má boko lọlé olóró. Irú àwọn ẹni yìí, Ìgbòho mọ̀ wọ́n dáadáa. Nínú gbogbo àwọn tá a ní, Ìgbòho nìkan ló jáde. Bóyá ẹrù tó dẹ̀ ṣẹlẹ̀ sí Ìgbòho ló ń ba oníkálukú tí wọ́n fi fẹ́ jáde. Bọ̀ ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ sí, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ self defence, nítorí kálukú bá ní kó fi protect territory ẹ̀. Fídíò kan sì máa jáde lẹ́nìí kílẹ̀ tó ṣú lágbára Ọlọ́run. Gbogbo àwọn local government chairmen, àwọn governors, àwọn ọba, àwọn gbogbo ọ̀nà máa gba ṣéǹjì wọn ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, kódà tó fi dórí president, lórí ọ̀rọ̀ insecurity. Ẹ ṣáà fojú sọ́nà. Now, arákùnrin yìí, Ìgbòho mọ̀ dáadáa, wọ́n jọ jagun Mọ̀dákẹ́kẹ́ ni. Mo fẹ́ gbé arákùnrin yẹn wá toró ti ṣe tán, ó ti ríra ẹ̀, wọ́n dẹ̀ ti bá sọ̀rọ̀, ó ti sọ pé àtàmọ̀tẹ́kùn àti OPC, gbogbo wọn lòun máa contact táwọn jọ máa ṣiṣẹ́ papọ̀. Ẹ rí i pé Fúlàní dáràn. Táwọn èèyàn bá rẹ́ni tó máa coordinate wọn, tó máa sọ pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn, mo mọ̀ pé kì í ṣe pé a fẹ́ ṣó eléyìí láti táṣìírí ilẹ̀ Yorùbá rárá. Bóyá bàbá rí Fúlàní tó ń wò wá, kọ́wọn náà lè mọ̀ pé Yorùbá ò jókòó tẹ̀tẹ̀rẹ̀ mọ́. Bí wọ́n bá máa wo fídíò ìtàn, máa méré kọ́ tètè méré. Mo fẹ́ gbé arákùnrin wa kẹ́ wò ó, ní ọ̀rọ̀ sọ fáwa Yorùbá, ó ní message fún wa.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ìbọn kan ní Jagamu, wọ́n dá Jagamu kú. Ọgbọ́n wo ló lò sí? Ọgbọ́n wo ló lò sí?
Ṣẹ́rí Jágámù yìí ṣe téèyàn fi báyàn ṣeré. Ẹ eléyìí tí wọ́n lò, ó tún yàtọ̀ sí ti Mọ̀dẹ́kẹ́. Gbogbo nǹkan là kọ́nú ẹ̀.
Àti gò àtẹ̀yìn ejò.
Gbogbo nǹkan àti àwọn irin burúkú. Débi pé Bó bá bọ̀ gan, bí ó bá wọlé gan, tiẹ̀ ti ta.
Àwọn gẹ̀ẹ́sò. Àwọn gẹ̀ẹ́sò burúkú burúkú.
Burú nǹkan burúkú ni, ó tó ju bọ́ọ̀mù lọ.
Wọ́n wá yìn lù ọkọ̀ wọlé.
Àánú ni.
Kí ló ń lò?
Àánú ni, torí kò ní í bá ní.
Kábíyèsí.
Kò ní í bá ní.
Kábíyèsí, kábíyèsí. Báwọn kan bá sùn, àwọn kan ò sùn.
Ọmọ Yorùbá tó bá ti sùn, orí ẹ̀ ti burú.
Wọ́n sì jẹ́ kó yé wa pé mo ń fi eléyìí ṣàfihàn pé ó yẹ kí àwa ọmọ Yorùbá náà ká mọ́ túmọ̀ dẹ̀rẹ̀, ká mọ́ dira.
Olóòtú, ẹ mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó ń pa nílẹ̀ Yorùbá, àìdíra kún.
Olóòtú, ẹ máa gbọ́.
Ṣé nígbà tá a jagun tán, sọ́lọ́run ò pè mí mọ́ ni? Sọ́sọ́ pé kí n má gbàdúrà mọ́?
Rárá, kábíyèsí Elédùmarè, kábíyèsí.
Sọ́sọ́ pé kí n má gbàdúrà mọ́ ni?
Kábíyèsí Elédùmarè.
Ẹ mọ iye Ibi tí Fúlàní bá wà, ẹ jẹ́ ká wò ó lọ bẹ̀.
Kẹjà.
Kì í sọ̀rọ̀ rẹ, kì í sọ̀rọ̀ àwàdà. Ìgbà tó bá tó gbá la fi bomi.
Ìgbà tó bá tó gbá la fi bomi.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá tó gbá.
Ìgbà tó bá tó gbá la fi bomi.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ogun gbóná gidigidi nílùú Mọ̀dẹ́kẹ́, ipa wo ni ẹ̀yìn kó, ipa wo ni Sunday Igboho kó lójú ogun?
Gbogbo àwọn wẹ́rẹ́ nìkẹ́ ó tù, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n pọ̀ jaburata, wọ́n pọ̀ jaburata. Pásítọ̀ tó náà kú ní gbólógun yẹn náà, tó náà fẹ̀mí ẹ̀ lélẹ̀, gbogbo àwọn alágbára pọ̀. Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí o. Ní ibi tí èèyàn ti rí ikú tí ò gbọdọ̀ sá fún ikú mọ́, téèyàn ti rí ikú téèyàn ò sì gbọdọ̀ sá fún ikú mọ́. Ṣé wá rí ọ̀rọ̀ olóyè Sunday Igboho tẹ́ ẹ béèrè, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o, torí wípé akíkanjú ni. Tá a bá jòǹgbé ká má jòǹgbé ló tún jẹ́ kí n padà síbẹ̀.
Ẹ tú ọ̀rọ̀ yẹn sọ, tá a bá jòǹgbé.
Tá a bá jòǹgbé ká má jòǹgbé, olóyè Sunday Igboho kì í ṣe olóyè bàbá dàmì tá a kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ Mọ̀dẹ́kẹ́, tá a ní ewé bo tàbí ká kàn ní ká sọ ká kàn pàtì, kì í ṣẹran tá a jẹ tá a wá pọ̀ yí yíyí gan, ọ̀rẹ́ rẹ ló tún fi ṣe lẹ́nu.
Kábíyèsí Elédùmarè.
Torí wípé kì í ṣẹni tí tá a lè sọ wípé bóyá èèyàn sọ̀rọ̀ rẹ̀, téèyàn wá sọ wípé ọ̀rọ̀ yẹn àwa sọ níbi, torí wípé n tó ti ṣe ní Mọ̀dẹ́kẹ́, a gbọ́dọ̀ fi ibi san fún un.
Kábíyèsí Elédùmarè, tẹ́ ẹ bá wà wọ Sunday Igboho dáadáa, akíkanjú ni.
Akíkanjú ni o, ọkùnrin ogun.
Ó gbá war front dáadáa nílùú Mọ̀dẹ́kẹ́.
Gbogbo òkè ẹ sọ.
Ẹyẹ yẹn máa gbọ́ o.
Gbogbo òkè ẹ sọ, gbogbo èmi ní Ọbàndé lọ́hùn, gbogbo èmi ní Ẹgbẹ́dọ̀rẹ́, gbogbo ibi, gbogbo inú Islamic yẹn lọ gbogbo yẹn.
Tá a bá ní ká wá wò ó, àwọn kan ní Sunday Igboho ò gbọ́dọ̀ wá sílé.
Kí ló dé?
Ó wà Germany, ó fẹ́ wá sòkú yẹ.
Ó gbọ́dọ̀ wàá sòkú ìyá ẹ.
Àwọn ní kò gbọ́dọ̀ wá sílé.
Sẹ́ẹ̀kan tí ẹ̀rí ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ Sunday Igboho yẹn bí?
Mo fẹ́ kó sọ, mo fẹ́ kẹ́ sọ, mo fẹ́ kẹ́ sọ. Kábíyèsí.
Ní ojú ogun ní ìgbà yẹn, bóyá bí ọwọ́ ọ̀sán ní side òkè ẹ̀sọ́ yẹn, wèrè kan rúgbà bọ̀, ogun lé girigiri, wèrè wá rúgbà bọ̀. Àṣé wèrè ni ara àwọn tí sẹ́wọ̀n pé ń gbólógun, wọ́n wá máa ń gbẹ́bọ sí ibi etí Mọ̀dẹ́kẹ́ pé kí Mọ̀dẹ́kẹ́ orí ibi tú. Àìmọye àwọn tó ń rán níṣẹ́. Ní wèrè bá rúgbà bọ̀, àṣé gbà yìí àsákìsà ní bẹ́ńbẹ́.
Kábíyèsí Elédùmarè.
Ọjọ́ náà, ọjọ́ tí mò ń sọ yìí, ilé mi gan tó gbà fún Ọlọ́run. Sunday Igboho sọ message kan jọ́ náà, ó ní ha, ó ní àṣẹ gbogbo ń tà ń kó kọ́ra yìí, ó ní àṣẹ ìsọ Ọlọ́run lá, ó ní àṣẹ ìsọ Ọlọ́run lójú, ó ní àṣẹ kò sí nǹkan bẹ́ẹ̀. Ìjọ náà ní Sunday Igboho gan tó gbà fọlọ́run.
Tá a bá wá wò dáadáa, ṣé akíkanjú tó lè ju Sunday Igboho ló wà ní Mọ̀dẹ́kẹ́ àbí kò sí?
Tó tún pọ̀.
Tó pọ̀.
Torí wípé Yorùbá máa ń sọ wípé ẹnìkan kì í jáwádé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́.
Jẹ̀mọ́.
Tá a bá sọ.
Àwọn tó lóògùn ju Sunday Igboho tún wà Mọ̀dẹ́kẹ́ dáadáa.
Ẹ tó wà o, ṣùgbọ́n kálukú ń fara rẹ̀ pamọ́. Ẹ wo ẹni lẹ́ni tó bá kẹ́yìn ogun, tó ṣẹ́gun, tó jagun, tó kẹ́yìn ogun, irú wọn náà ròyìn ogun. Àwọn tó ń fara wọn pamọ́, ó yé wọn. Sunday jákèkanjú lòun fi fara ẹ̀ síta.
Àwọn èèyàn tó tún ya wèrè ju Sunday Igboho lọ sí wà dáadáa nínú Mọ̀dẹ́kẹ́. Kábíyèsí Elédùmarè.
Irú ẹ̀ gángan inú rẹ̀ nínú family mi wà ńbẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ ń kọ́ fúnra yín.
Èmi gangan kọ́, family mi gangan níbi torí èmi gangan lọ́mọ abọ́gun sọ̀ fún ọ̀dà yìí.
Wọ́n yìnbọn lù yín nígbà ogun, ìbọn wọlé, kí lẹ lò sí?
Àánú Ọlọ́run ni.
Wọ́n yìnbọn sí ní gbogbo gbàtẹ́ ń ja ogun, wọ́n yìnbọn sí torí gbàtẹ́ sí gbogbo okùn yẹn hàn mí, mo rí kìkì ọ̀tá sì wà ní kò yẹn tó há mọ́ bẹ̀.
Àánú Ọlọ́run ni.
Báyà kẹ́ sí kò yẹn kan wò.
Àánú.
Báyà kẹ́ sí kò yẹn kan wò, torí gbàtẹ́ sí gbogbo ẹ̀yìn yẹn, mo rí pé kìkì ọ̀tá sì wà lára ẹ̀yìn yẹn.
Àánú Ọlọ́run.
Kìkì ọ̀tá ni. Ẹ̀yin náà wo ojú ọ̀tá rẹ o.
Èrè méjì ni.
Ojú ọ̀tá rẹ, ṣé ẹ ti rí?
Ẹnu.
Ṣé ẹ ti rí ẹgbẹ́ ọkùnrin mẹ́ta láàyè rí?
Ẹnu.
Lóyún róńdóróńdó yìí.
Ẹnu.
Lóyún róńdóróńdó yìí, ìbọn yẹn wọlé sí yín, kò wọlé sára.
Kò wọlé sára.
Kábíyèsí.
Ibi tó wà, agbo ni.
Kí ló ṣẹlẹ̀ tí ta ló da ìbọn yẹn bò yín gbà yẹn? Ta ló fún yín níbọn yẹn?
Nínú Islamic ni.
Ok, ẹ wà nínú Islamic, ọ̀yá, mo gbọ́ yín.
Nínú Islamic lọ́jọ́ tí mò ń sọ yìí. Ọjọ́ náà akàndédé ń gbọ́ girigirigirigirigiri ẹsẹ̀ lóru, àmọ́ Ìgbà míì ṣe ń gbà tó dé stage kan láàrin ogun yẹn, àwọn tó bá witness ogun yẹn á máa gbọ́ mi báyìí. Nígbà míì ẹ̀ka dédé máa gbọ́ girigirigiri ẹsẹ̀, wọ́n ti dé òkè ẹ̀sọ́ o, wọ́n ti dé.
Wọ́n ti dé Ìlúpéjú o.
Wọ́n ti dé Ìlúpéjú.
Wọ́n ti dé Gbẹ́dọ̀rẹ́ o.
Wọ́n ti dé Gbẹ́dọ̀rẹ́ o. Wọ́n ti dókè Amọ́lá o.
Wọ́n ti ń gba Islamic bọ̀.
Wọ́n ti ń gba kíní kan bọ̀. Àwọn inú ẹ̀sùn káàkiri tí ò yẹ kéèyàn ó fẹsẹ̀ tọ̀. Alanu gbó yẹn lọ, akàndédé máa gbọ́ wọ́n ti débi kan, àṣé àwọn alálẹ̀ náà ń pariwo kiri.
Kábíyèsí, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ. Gbogbo àwọn èèyàn tó wà nílùú èyìnbó fẹ́ gbọ́rọ̀ yìí, wọ́n fẹ́ gbọ́ confirm.
Kì í ṣe pé ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí gbogbo ìlú Mọ̀dẹ́kí, àwọn tó bá witness ogun yẹn, because àwọn kan wà, àwa náà tó farapamọ́ ńgbà náà, torí pé àgbà tó bá lómi nínú
kì í pariwo. Kábíyèsí.
Àwọn bàbá wa sì sọ wípé ìbùkún ní fọmọ ọ̀dọ̀ náà
tó fọgbọ́n ṣe é. Tó fọgbọ́n ṣe é.
Bẹ́ẹ̀ yẹn bá lágbára gan, bí ò bá fọgbọ́n ṣe, wàlẹ́ wọn á tètè rí mú.
Àtẹ.
Yóò tẹ, wọn á tètè rí mú. Alágbára sì gbọ́dọ̀ máa ṣe sùúrù.
Bóòlù wá sí wá ṣẹlẹ̀ tán fi da ìbọn yẹn bòyìn tí ìbọn yẹn ò fi wọlé? Torí tí bí mo ṣe ń wò ó, tó bá ṣeé ṣe, àwọn agbébọn wọ́n ń jí àwọn ọba wa gbé nílẹ̀ Yorùbá.
Tí ò sì yẹ kó ṣẹlẹ̀.
Tí ò yẹ kó ṣẹlẹ̀, wọ́n sì ń pa àwọn ọba nílẹ̀ Yorùbá.
Ṣebí ní Sunday Igboho fẹ́ yanjú tán fi ń dìtẹ̀ mọ́.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ.
Ní Sunday Igboho fẹ́ yanjú tán fi ń dìtẹ̀ mọ́. Ẹ mo kàn ṣe track kan fún Sunday Igboho ńgbà kan. Mo ní Sunday Igboho no be criminal o, ẹ dákun ẹ filẹ̀. Sunday Igboho no be criminal o, ó fẹ́ ṣàánú mẹ́ẹ̀kúnnù ni.
Ẹ rí i pé wọ́n ń pa gbogbo ọba nílẹ̀ Yorùbá.
Sọ yẹ kó wá rí bẹ́ẹ̀.
Ọba mẹ́ta nílẹ̀ Yorùbá.
Lẹ́nu ọjọ́ 3 ìgbà tó gbọ́ kan, àwọn mẹ́ta náà pàlù yẹn o. Ṣé láyé àtijọ́, ǹjẹ́ irú ẹ̀ ń ṣẹlẹ̀ bí? Kí nǹkan tí ẹ̀ kọ́kọ́ bí gbogbo ọmọ àgbáyé, gbogbo ọmọ Nàìjíríà léèrè, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣé irú ẹ̀ ń ṣẹlẹ̀ nígbà wáṣẹ̀?
Kábíyèsí.
Ọba àwọn èèyàn lè sọ pé mo fẹ́ ó wọlé tọba. Who are you? Oògùn wo ló ní? Àṣẹ wo ló ní?
Kábíyèsí.
Ṣùgbọ́n ńgbà tí ò sí wípé ifá múni mọ́, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ owó.
Mo ń gbádùn yín sà, àwọn èèyàn ń gbọ́ yín.
Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ bribe tí àwọn ọmọ oyè kan bá ti déwájú àwọn afọbajẹ sẹ́rẹ́ àbẹ́ táwọn afọbajẹ yẹn náà ń dálẹ̀ ó pọ̀ o. Owó ọ̀pọ̀lọpọ̀ wọn, owó ni ó pọ́n, torí wípé àwọn tí ò yẹ kán fi jọba kán fi jọba wọn, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí run nípa ìyẹn wọn síbẹ̀. Ẹni tí Ifá bá mú ìlú yìí dàrú, ẹni tí Ifá bá yàn, ajínigbé ò lè jí gbé o.
Kábíyèsí.
Sẹ́rí lórí ọ̀rọ̀ tí ẹ wá bí mi, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ náà nínú Islamic.
Lójú ogun tó gun gbóná girigiri tí gbogbo lẹ̀ ń pọ̀ bìrì kò lò.
Àwa ò mọ̀ ní táìmù gbogbo wọn, búrọ́dà mi náà gbébọn, gbogbo wọn, mo lè mọ dákọ̀ wọn kọ̀ọ̀kan, gbogbo wọn náà gbébọn pátá. Ah, torí àwọn ọmọ ọbọ̀ Ògùnṣùwà.
Ẹ má dákọ̀ wọn, ẹ má dákọ̀ wọn, ẹ má dákọ̀ wọn kọ̀ọ̀kan.
A kì í ṣe ọ̀lẹ.
Bẹ́ẹ̀ ni, akíkanjú ni.
Àwọn búrọ́dà tèmi kan tó wà tí wọ́n jẹ́ búrọ́dà Tàfà.
Tàfà, mọ́mọ́ Tàfà.
Ẹ mọ̀ wọn.
Akọni lẹ dáńkọ.
Akọni Yes.
akọni ni. Tàfà, Tàfà. Tó lè Sunday Igboho gẹ́gẹ́ bá ń gbọ́ Tàfà, á ti mọ irú ẹ̀ tẹ̀ ń dákọ̀.
Ládé sí yẹn.
Ládé sí yẹn, mo gbọ́ yín. Ara wọn ni Kọ́lá wà.
Ara Kọ́lá Sóbò.
Bẹ́ẹ̀ni, Sóbò.
Àrò.
Àrò, ara wọn.
Ní òkè àmọ́ ẹ ní òkè Bọ́là.
Lókè Bọ́là.
Ibẹ̀ náà ni Adíkọ̀ wà.
Adikọ̀, bẹ́ẹ̀ ni.
Adíkọ̀.
Bẹ́ẹ̀ ni, Ládé, bẹ́ẹ̀ ni.
Ẹ ń yo ní òkè Bọ́là. Ibi ara àwọn alágbára ìlú ibẹ̀ náà ni ẹ bọ́ gangan.
Ara wọn gan ni bàbá Èlíjà wà.
Ara wọn náà ni olórí ogun bàbá Èlíjà wà ní
Gbogbo àwọn ará Baságí, gbogbo àwọn ará Baságí.
Bẹ́ẹ̀, ẹnìkan láti ẹ̀ tó wà déròjú.
Wọ́n wá yìnbọn lù ọ́, ìbọn ọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣe?
Àánú Ọlọ́run
Wọ́n dàbọn bù ọ́, mo gbáriwo rẹ̀.
Àánú Ọlọ́run.
Mo gbáriwo rẹ̀, wọ́n dàbọn bù ọ́.
Àwọn ẹ gbójú síbi, ẹ wo bí ẹ ti rí, ẹ wo.
Mo ti rí tó yúró lórí.
Ẹ wo la yẹn, ìlà tẹ̀ ń wò yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí pàtó.
Kò ní ó lò lójú ogun. Mo gbọ́ pé wọ́n dàbọn bù ọ́. Ẹ àyígbà tí mo gbọ́ ní 2001, àyà mi sì já ibẹ̀ ẹni tó ń dàbọn bò tí nǹkan kò sì ṣe, agbára wo ló lò nígbà ogun? Torí mo ń wo agbára kan, mo ń wo kinní kan, wọ́n ti tẹ̀sí ẹ wò lọ́nà ìgbà ìgbà, wọ́n ti gbé ọ wò, wọ́n ń gbé ọ jù lẹ̀.
Ọlọ́run ọba sì ni.
Agbára wo ló ń lò?
Ọlọ́run ọba ni, torí wípé tí yímíyímí bá yímí títí, agbẹjù lẹ́ǹbì kan náà ni.
Kábíyèsí Elédùmarè.
Ẹ sì mọ, ẹ má jẹ́ kí n tàn yín, tí ọ̀pẹ bá mú ìgbà, yóò kà títí ni.
Yóò ka títí.
Ọlọ́run ọba ká èmi títí, ààbò rẹ̀ ń bẹ lórí mi ló fà á. Ààbò rẹ̀ ni, àánú Ọlọ́run ni.
Ọ ka ọmọ Islamic.
Ah, ọjọ́ tá à ń wí.
Níbi tí mò ń sọ yìí, lójú bàtú ogun ni tí gbogbo ẹ̀ gbóná.
Ibẹ̀ àgbà bẹ̀ ní a máa ń pe bàbá kan nínú Ẹgbẹ́dọ̀rẹ́, àgbàjá Islamic, ibi odò pẹ́sẹ́pẹ́sẹ́.
Sunday Igboho náà mọ̀ gbọ́ nǹkan tá à ń sọ yìí, yóò mọ̀ gbọ́, yóò mọ̀ gbọ́.
Nínú odò pẹ́sẹ́pẹ́sẹ́, ibi odò.
Níbi odò Sìgìdìrì.
Ayọ́, níbi odò Sìgìdìrì. Àgbàbẹ̀ afẹ́ jásí kọ̀mí nínú Islamic tó tà ń sọ yìí. Àwọn òde mọ̀ pé Ọ̀nà ti wà búùsì sínú igbó.
Kábíyèsí.
Báwa ṣe fẹ́ yọjú síbi ibi inú school yẹn báyìí, àwọn wà níbi Tìbọn tìbọn lọ́wọ́.
Tìbọn-tìbọn lọ́wọ́.
Ìgbà yẹn dẹ̀rẹ̀ sakabula ẹ̀ bárẹ́ẹ̀lì Nìkan.
nìkan.
Abáṣe wa fẹ́ yọjú sínú school yẹn, àwọn ò mọ̀, ẹnìkan kan kọjá. Mọ̀dẹ́kẹ́ làwa wá pé.
Tójú ogun gbóná girigiri.
Tí bọ́ndó Mọ̀dẹ́kẹ́ làwa wá pé ibi tá a ti wá ní ká mọ̀ ọ̀tọ̀ lọ́ka tiẹ̀ béèrè pé ibo ni àwọn ará abẹ́ yẹn gbóná gbá ibo náà ságbà.
Gbọ́dọ̀ ságbà.
Àṣẹ bí ọparun tá a wà, àṣẹ bẹ́ẹ̀ náà wà, á jù bọ́lẹ̀ ní gbàgbàgbàgbà.
Bárẹ̀lì rẹ̀ jùlẹ̀ àbí?
Bárẹ̀lì gidi àti sá gbogbo ẹ̀ àwọn sísìn.
Ayé rifle.
Tú fèsì.
Mo Mo rí pé wọ́n fún ọ níbọn, wọ́n dàbọ̀ bò Wọ́n dàbọ̀ bò ìbọn.
náà kọ́ bá àtàdá. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Àwọn ẹgbẹ́ mi kan sá lọ nígbà tó le, ṣùgbọ́n níjọ́ tá à ń sọ yìí, àwọn bọ́ọ̀dà wa kan wà tó jẹ́ wípé akíkanjú làwọn bíi Ibùdó Tàfà tí mo sọ yìí.
Bẹ́ẹ̀ni, mo mọ Tàfà, mo mọ Bàdá Tàfà.
Bádírù, Yakubu, Mọ̀mọ́, Sóbò,
Bẹ́ẹ̀ni, Sóbò. Kékeré.
Kéke, gbogbo wọn bá ọjọ́ náà ti pẹ́, ọjọ́ ọgbọ́n orí náà là ń lò pé nǹkan yẹn sojú èèyàn tí ó bá ṣojú rí o lè mọ̀ mọ́ ní ìbọn yìí pọ̀, ìbọn yìí pọ̀. Ibẹ̀ ni mo ti la nígbà tí mo rí wípé àwa mẹ́ta ló kù, ẹnìkan gbà
Torí wọn náà ń dàbọ̀ bù ọ́, wọ́n fún ọ nípa ìbọn ọ̀rọ̀.
Ẹnìkan gbọ̀tún, ẹnìkan gbòsì, ẹnìkan ti sáwájú mi. Ṣùgbọ́n nígbà tó dàbí pọ́tà ó jẹ́ ibi tó bá lè náà làbọ̀ ọmọkùnrin.
Kábíyèsí.
Fẹ́ ṣe ọmọkùnrin yóò takú náà ni.
Ìbọn tó sì gbé lọ́wọ́ rẹ̀ bárẹ̀lì ni.
Bàárẹ̀ tá a ti yìn kan sí dànù.
Ọ̀hún tọkẹyọ kan Double barrel.
A ti yìnbọn dànù. Bọ́ double barrel àti yìn.
Kábíyèsí, Kábíyèsí.
Ó wá kọgbọ́n nú. Odolóbìrì kótó.
Wọ́n sì ń dábọ̀ yẹn bù ọ́ náà lójú kan náà bí tó wà.
Olódùmarè.
Kábíyèsí.
Èmi náà dúró mọ́. Ńgbò tí rí bẹ́ẹ̀, èmi náà dúró mọ́, dúró bó o.
Dúró bó o.
Èyí á máa dúró dokú ni.
Wọ́n sà dábọ̀ yẹn bù ọ́.
Bí a ṣe ń sá lọ, bí mo èmi náà ti kú òun bẹ́ẹ̀, èmi náà ní kí n tó escape sínú Islamic ìbọnà tó ń gbọ́n wájú, àtúnṣẹ̀ṣẹ̀ wá padà sí ẹgbẹ́dọ̀rẹ́ yẹn padà, àwa gbàrà yè lọ pé bóyá Nígbà tó wá di bí ọwọ́ aago 7 lálẹ́ rẹ̀, iná burúkú wá dún.
Kábíyèsí. Wọ́n ní aboyún ọ̀nù, aboyún ọ̀gbọ́dọ̀ wò kọ́kọ́ mọ inú ẹ̀ jáde, agbára kan nù. Kí ni ń ṣẹlẹ̀? Ọmọ wọn wò pé wọ́n ní wọ́n yìnbọn, gbogbo information yẹn wá kárí. Ọpẹ́ Òjò ń sọ fún mi pé ìbọn bá ọ, wọ́n ní ìbọn wọlé, wọ́n ní wọ́n dìídì set ìbọn bù ọ́.
Ẹni tí ẹni tẹ́ ra dá Ọmọ bàbá tísà.
Ọpẹ́ Òjò. Irúnmọlẹ̀ nù.
Ọmọ bàbá tísà.
Irúnmọlẹ̀ Sunday Ìgbòho wá, Sunday Ìgbòho yọjú sí ńgbà náà, àìkò débẹ̀.
Sunday Igboho wo ni ọ̀tọ̀ níbi tó ń gangan tó ń gbà lọ, ibùdó ni àti ẹnìkan lè gbòkè ẹ̀sọ́ lọ, ẹnìkan, àwọn kan, àwọn set kan gbà, torí kì í ṣebi kan náà lè gbà yọ mọ́. Ọ̀rọ̀ ti di pé èèyàn gbọ́dọ̀ máa dárí èèyàn lójú kan bí àgùntàn mọ́. Ọgbọ́n la sì fi ń jagun.
Tá a bá wá wò ó lórí ọ̀rọ̀ bá ṣe ń pọba nílẹ̀ Yorùbá, kí la lè ṣe sí i?
Ọ̀rọ̀ kan tí mo wá ń sọ pẹ̀lú Sunday Igboho, fẹ́ ìfẹ́ daṣọ bò wèrè yẹn wá ibi oníwèrè tí mò ń sọ, tí mo ní Sunday ti gba Ọlọ́run yẹn.
Kábíyèsí.
Ó wá wèrè yẹn wá ń bọ̀, àwọn èèyàn ti yìnbọn sí i. Èmi kan yìnbọn sí ìjọ tí mo sọ, yẹn ti yìnbọn sí i. Ha! Sunday Igboho bá ní, ẹ wo bí ó yẹ ní sùúrù, ẹ má yìnbọn sí mọ́.
Kábíyèsí.
Ìjọ náà mo tún gbà fún olóyè Sunday Igboho. Ó ní ẹjẹ́ kò náà mú láàyè. Ọ̀rọ̀ tí mo ń sọ, tí bá ń gbọ́ mi, olómọ̀ wípé kì í ṣe pọ́nrọ̀ ọ̀rọ̀.
Kábíyèsí.
Bàbá yìí, tí bàbá yìí bá ń sọ̀rọ̀ gbà mí, olóyè Sunday Igboho tí bá ń sọ̀rọ̀ nígbà mí, àwọn èèyàn rò pé bóyá rọ́ ní ń pa.
Kábíyèsí.
Ọlọ́run fún un lágbára.
Kábíyèsí.
Ó sì láyà.
Kábíyèsí.
Ló bá lọ, ní bá ń tọ̀ lọ, ní bá ń tọ̀ wèrè lọ, wèrè sì tó ń ru igbá yẹn náà sórí.
Kábíyèsí.
Ó sì ń tọ̀ lọ, ó ń tọ̀ lọ, ó ń tọ̀ lọ. Nígbà tí Sunday Igboho ó sì dọ́dọ̀ rẹ̀, ó sì gbàgbá tí ń bẹ lórí ẹ̀. Nígbà tí olóyè Sunday Igboho ó tunu gbá, kò sí oògùn kankan.
Àkìsà.
Àkísà ló wà ń bẹ, kò sí oògùn kankan ń bẹ.
Lọ́ba ní.
Nígbà ó tún wá tú ara wèrè yẹn, ó tún tú ara wèrè, kò bá nǹkan kan bẹ o.
Kábíyèsí.
Ibẹ̀ ni Sunday Igboho ti ní ah!
Ẹ̀dẹ̀ yìnbọn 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 sí.
Pé ká alẹ́ tá fẹ́ tán, pé kábíyèsí Ọlọ́run, ah, ẹ wò, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Sunday Igboho ló jẹ́ ká fi ilẹ̀.
Tẹ́ bá wá wo ìgbésẹ̀ àwọn lọ́balọ́ba lásìkò yìí, bọ́n ṣe ń jí wọn gbé, kí nìkan tí a lè ṣe sí báyìí? Torí ọ̀rọ̀ yìí nílò àwọn ọdẹ ìbílẹ̀ Torí tẹ́ bá wo àwọn ọlọ́pàá, ìbọn náà gbójúlé, wọn lóògùn.
tó pọ̀.
Sójà, ìbọn náà gbójúlé àti techniques.
Kì í ṣe gbogbo wọn náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ti ń gbọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ìbọn náà gbójúlé, wọn lóògùn. Ṣùgbọ́n tẹ́ bá wá wò lásìkò yìí dáadáa, tẹ́ bá wá wò dáadáa lásìkò yìí, kí nìkan tí wọ́n lè ṣe? Ṣé ǹjẹ́ tí ìjọba bá ránṣẹ́ pẹ̀lú yín, tẹ́ bá kóra yín jọ wípé, "Ah, ẹ̀yin náà tiẹ̀ wá, ẹ wá defend wa," ṣó ṣeé ṣe? Torí mo mọ̀ wípé nǹkan kì í bẹ̀ o.
Sẹ́rí.
Ọmọ akin sí ìṣojo.
Wà àkọ́kọ́, Ẹni tó bá mọ̀ mí dáadáa yóò mọ̀ wípé gbogbo ẹ̀bùn lọ́lọ́run kó fún wa. Ẹ torí wípé tó bá tún ti stage pé bóyá ká mọ̀ kọrin àbí bẹ́ẹ̀ kọ́, àtúnwà nígbà tí gbogbo èèyàn tó mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nípa pé ogun jíjà kò lè kó ònú ẹ̀jẹ̀ wa.
Mo fẹ́ kọ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lólókè tí Sunday Igboho fi wá bọ́bọ̀pọ̀ jagun olókè.
Olódùmarè.
Wọ́n àwọn èèyàn ń pariwo rẹ̀, bó ṣe ń pariwo rẹ̀ lábá, bó ṣe ń pariwo rẹ̀ lábá ló ń pariwo rẹ̀ lọ́nìṣà.
Ó yìí sì kan tó máa pè yẹn ní Ajagungbadé.
Bẹ́ẹ̀ ni, Ajagungbadé. Ìjà tó lọ́jà lólókè, Sunday Igboho ń bẹ́ẹ̀ lọ́dọ́ náà.
Ara bàbá ara ẹ̀gbọ́n wa ṣiṣẹ́ tiẹ̀ ní business lẹ̀gbọ́n wa.
Ok, business wá sí olókè, ó wá sí business.
Ẹ̀gbọ́n gan ò wá já nígbà tẹ́gbọ́n gbọ́ pé Mọ̀dẹ́kẹ́ ní rúrù lólókè. Ah, ẹ̀gbọ́n ọ̀pọ̀ ọmọ Mọ̀dẹ́kẹ́ kankan o, kò sì fèsì Mọ̀dẹ́kẹ́. Tẹ́gbọ́n bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn mọ̀ gbọ́n tí mò ń sọ, n ò fèsì ọmọ Mọ̀dẹ́kẹ́ o. Èmi ò sì rí ibi tí jẹ́njẹ́n ti lè jẹun títí tí ó sọ pé òun fẹ́ gbẹ̀kun ara ẹ̀ pé bóyá kò ń kọ́ bẹ́ẹ̀ bọ̀.
Láíláí.
Nítorí pé gbẹ̀ngbọ̀n kò sì rí gbẹ̀yà ẹ wá jẹ́ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó láti inú kò ṣeé ṣe o.
Kábíyèsí.
Sunday Igboho ò lè dalẹ̀ Mọ̀dẹ́kẹ́. Mo
Tún ọ̀rọ̀ yẹn sọ, ẹ máa tún ọ̀rọ̀ yẹn sọ sà, ẹ máa tún sọ.
Ẹni tẹ́mi jẹ́ lẹ́nu wọn bá tí a jọ tí nígbà ológun yẹn, ha, èmi jẹ́rìí ẹ̀dọ̀la kò lè dalẹ̀ Mọ̀dẹ́kẹ́.
Sunday Igboho lè dalẹ̀
Láyé kò lè, torí ńgbà tí bàbá wà ní Ìráyè tí wọ́n ń ṣe mẹkáníìkì Ní Lábẹ́ igi ní cooperative ká tó da free.
Ní cooperative. Cooperative lábẹ́ igi. Ká tó da free yẹn.
Nígbà tẹ́gbọ̀n ń ṣe mẹkáníìkì.
Sunday Igboho, ìgbà tí Sunday Igboho ń ṣiṣẹ́ mẹkáníìkì tó wà ńbẹ̀ gẹ́gẹ́ tí ṣọ́ọ̀bù ẹ̀ wà ńbẹ̀.
ṣe mẹkáníìkì Tó wà níbẹ̀ níbi abẹ́ igi.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ bọ̀dá láìsí.
Ẹ̀ ń yo níbi abẹ́ igi. Kò sẹ́ni tí tó súnmọ́ Sunday Igboho nígbà náà, kò sẹ́ni tó súnmọ́ tó regret. Ó sì máa ń sọ òtítọ́. Àti ìgbà náà kó tó di pé bàbá wa dolówó, bàbá dolóró wa, àti ìgbà náà ni mo ti like ẹ̀.
Torí ó sọ̀kadà o, ó sọ̀kadà dáadáa ní.
Ooo, nínú àwọn tó sọ̀kadà gan jù, ẹ̀gbọ́n jẹ́ kan, ó jẹ́ kan bẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà tó lò ní Mọ̀dẹ́kẹ́ ń pátá, kò sẹ́nìkan lóòótọ́, èèyàn lè rìn kó rí mọ́ mi o, ṣùgbọ́n kò sí ẹnìkan tó lè pe ní tí Sunday Igboho ṣe fún òní. Bàbá tó tún bí Sunday Igboho, bàbá yẹn náà tó dá èèyàn ni. Ok.
Bàbá Ọláàdúà gan sọ ọ̀pọ̀lọpọ̀ nípa Sunday, ẹ ti gbọ́ nípa bàbá Ọláàdúà rẹ̀.
Ẹ mọ̀ wípé sẹ́rí one ènìyàn rere ńlá fi ọ̀rọ̀ rere lọ.
Kábíyèsí lé.
Ènìyàn rere la fọ̀rọ̀ rere lọ. Ọlọ́run dákun mọ́ mu wa. Sunday Igboho, Ọlọ́run ò ní bà ìwà rẹ̀ jẹ́. Ìwà yẹn náà ni kó máa bá lọ, iná ní sì ń bá lọ báyìí.
Àṣẹ wà.
Ṣùgbọ́n ntẹ̀mí fẹ́ sọ fún àwọn ìjọba wa rèé o, àwa kan bẹ tó yẹ kí ìjọba gangan wárí.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Àwọn kan wà tó jẹ́ pé wọ́n láyà, ṣùgbọ́n àwọn ò fẹ́ ṣe.
Wọn fẹ́ pariwo ara wọn.
Bẹ̀rẹ̀ láti pariwo.
Ara wọn ni tú Samson wà.
Bẹ́ẹ̀ ni. Tí ó bá lè ṣeé ṣe, wọ́n bá ń gbọ́ mi báyìí, kán wá àwọn tó jálágbára rí, kí wọ́n tù wọ́n lójú.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá, kí wọ́n fà wọ́n mọ́ra. Ah, ọmọ ẹni ò lè ṣe bí àwọn Yorùbá náà ló ń pa gbogbo ọmọ ẹni ò lè ṣe bí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹsí di ọmọ ẹni.
Ó dá mi lójú pé táwọn Yorùbá yìí, àwọn alágbára ìbá wọnú igbó tẹ̀wọ̀n Fúlàní wà.
Oh God, tani jẹ́ ẹni sùúrù.
Àwọn kò wọn jáde kọ̀ọ̀kan ni.
Ẹni sùúrù, tani jẹ́ Fúlàní? Wá gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá rí, ẹ̀mí ń sọnù tó pọ̀. Àwọn ẹlẹ́lẹ́ ni ó máa bọ̀ láti travel, wọ́n á kidnap wọn, ó di inú igbó, wọ́n á bẹ́ẹ̀ dòmí sùn. Wọ́n á dò ládòfàyà. Wọ́n á gbowó lọ́wọ́ wọn. Wọ́n nígbà bá tó gbowó tán, wọ́n á tó pa wọ́n. Ǹjẹ́ ìdílé fa, ǹjẹ́ àwọn ìdílé yẹn, ṣé inú wọn máa bàjẹ́ ni àbí wọ́n máa dunnú síjọba tó bá wà bẹ́ẹ̀?
Wọ́n mọ̀ gbọ́, ọkàn wọn mọ̀ gbọ́.
Bàbá Tinubu, Yorùbá mi yòó.
Mo ń gbádùn nǹkan yín, mo ń gbádùn ọ̀rọ̀ tẹ́ ń sọ sẹ́ẹ̀.
Àwa kì í sọmọ òjò. Ẹ wojú mi dáadáa bàbá, èmi yìí sọmọ òjò. Bàbá Yorùbá ní ọmọ náà ní bàbá bá sọ̀rọ̀.
Kábíyèsí.
Ẹ má jẹ́ kí n tẹ̀yìn ọkọ̀ jẹ́ nígbà míì. Bàbá, ẹ má bínú o, ẹ má bínú tá a bá fi ọ̀rọ̀ yìí tá a bá fẹ́ fi ṣe lọ́dọ̀ yín bẹ̀tẹ̀, ẹ má bínú bẹ́ẹ̀ kò sí lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká lọ kó lẹ̀kẹ́ sí di ọmọ ẹlòmíì. A rí pé bàbá wúlò fún aláfihàn wọn síbẹ̀.
Kábíyèsí, mo ń gbádùn ẹ, mo ń gbádùn yín sà.
Àwọn sì mọ̀ wípé kò sẹ́ni tó lè ṣe ju Tinubu lọ o. Ó lè mí lọ́kàn tí ìwà sọ̀nà wá kàn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ebi ń paráàlú.
Ebi ń paráàlú ẹ̀, ó sì wà ń bọ̀, gbogbo nǹkan dẹ̀rọ. Ẹ mọ̀ wípé Nàìjíríà ti débì kan dúró àní pé Nàìjíríà bàjẹ́ kí bàbá náà tó débẹ̀.
Ẹ rí i pé àsìkò tán mú àwọn tán sọ pé àwọn ń ṣe Àmọ̀tẹ́kùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ò lè dúró dè bọn.
Ṣé rí, ẹ jẹ́ kí n parọ́ kan fún ilé ni, mo sì lè dákọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní iye. Àṣẹ bí àwọn ọ̀gá ọlọ́pàá kan ni mo ní mò ń bá sọ̀rọ̀ nsìn. Ẹ ṣé bí àwọn kinní kan náà lẹ́tọ́ rí lẹ́gbẹ̀ẹ́ yẹn àbí? Níbi tí mo wà yìí, Nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ kan ní side ọ̀nà.
Lọ́nà báyìí.
Lọ́nà báyìí. Àwọn Fúlàní náà ni. Ǹjẹ́ believe pé wọ́n ti operate tán ká tó sọ pé àwọn dìde? Wọ́n ti lọ.
Láwọn bọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn.
Ibẹ̀ lẹni tó wá jẹ́ bíi bóyá bíi commander kan ló kàn sáré wá, "Bàbá, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, kí ni mo lè sáré rí fóun?" Tí mo ní ok, sáwọn tẹ́fẹ́ lọ bá lẹ̀ yẹn sìn, sáwọn tí ní kò ń bẹ̀ iye ìṣẹ́jú tá a bá fi lọ.
Àmọ̀tẹ́kùn ní sáré wá bá irú yín báyìí o.
Àìmọye civil defence. Àwa àní ṣèbàjẹ́. Tí n bá ṣe nǹkan agbára fún ọ, tó bá lọ fi jalè, ìbọn ní òpó ń tọ̀hún.
Kábíyèsí.
Mo fọlọ́run ẹ bá gbúra.
Kábíyèsí.
Ìbọn ní ọ̀pá.
Kábíyèsí.
Níjọ́ tó bá ti lọ fi káàyàn mọ́lẹ́, níjọ́ náà ni mo pa.
Kábíyèsí Elédùmarè.
Ok, kí bàbá ó dákun. Tá a bá rí pé bàbá kájú àníyàn wọn síbẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kí n tẹ̀yìn. Àwọn ọmọ Yorùbá inú yẹ kó gbádùn bàbá yìí jù o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, please and please sir, bàbá ẹ please, ìyà ń jọmọ Nàìjíríà.
Ebi ń pa wá.
Ebi ń pa wá.
Rice ti di 78,000
Ok, náà ní ìsìn símẹ́ǹtì ní ìsìn ti di 7,000 plus.
Níbo la fẹ́ gbé gbà?
Rice ti ń lọ bí 60 something thousand.
78,000 naira.
78,000. Bàbá, ṣẹbẹ́ yìí náà ń jẹ nínú ilé? Ṣẹbẹ́ yìí náà ń jẹ nínú ẹ̀sìn mọ́ bí gbogbo nǹkan ṣe é sọ pé ẹ̀gbọ́n ni. Bàbá, ẹ dákun, a fi àwọn alálẹ̀ bẹ̀yìn, a fi Jésù bẹ̀yìn, a fi Ọlọ́run bẹ̀, a fi Àlùkùránì, a fi bẹ̀yìn, a fi Bíbélì bẹ̀yìn, a tó fi ìbílẹ̀, a tó fi bẹ̀yìn. Ọjọ́ orí yín lórí ipò ẹ lò pérépéré o, ẹ ní fi ìnira lò ó, ẹ ní fi ìdààmú lò ó. Bàbá, ẹ wá jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ní dá Nàìjíríà padà sẹ́sí àárọ̀. Nígbà yẹ Jonathan, ẹ mọ̀ pé nǹkan ọ̀kan wọn tó báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé bí bàbá ṣe gún bẹ́ẹ̀ náà, Jonathan náà gún bẹ́ẹ̀? Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹ tó Jonathan sì ṣe rí gàrí bíi 70 èyí ₦40 rà, ₦30 gbolo. Ṣùgbọ́n kí ló wá dé lásìkò bàbá ní ìsìn gbogbo ẹ̀ tó wá wọ́n sí?
Kábíyèsí.
Ọgbọ́n tí Jonathan lò, bàbá, ẹ̀yin náà lò.
Kábíyèsí.
Ọgbọ́n tí Jonathan lò, bàbá, ẹ̀yin náà lò sà, káwọn Yíbò má bàa máa fi àṣẹ yẹ̀yẹ́. Káwúsá má bàa máa fi àṣẹ yẹ̀yẹ́. Tinubu bàbá Buhari ní ìsìn, bàbá sẹ́ẹ̀dì pàtó ti fẹ́ mọ̀ yẹn báyìí. Tí gbá tí bàbá nǹkan tó fẹ́ lé tó báyìí o. Ah, bàbá.
180 lepo wà.
Bàbá.
Ayé Buhari.
Bàbá, ẹ flashback o.
Rice 25.
Ẹ kájú ẹ láfi ní ká yàn yìí o.
Rice ti di 2,000 3,000 abọ́.
Àwa iná tó tí ìbò bá dé, àwa iná la máa ń sáré fún yìí o.
Náà lẹ́nu.
Ṣùgbọ́n nígbà tí bàbá bọ́ bẹ̀ tán, bàbá, ẹ mú àdéhùn ẹ jẹ́ ká tí ẹ̀yin náà lákọọ́lẹ̀.
Kọ́lákọ́lẹ̀ rẹ.
Ẹ lákọọ́lẹ̀ rere. Ẹ jẹ́ sọ pé láyé Tinubu, bàbá Tinubu, èmi lọ́kàn, ah, gàrí mọ̀ ti di ₦70 padà, kóńgò rice ọmọ ti di 500, ₦200 padà. Bàbá, ẹ jọ̀ọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá wà nílùú òyìnbó báyìí, wọ́n ń wo Tinubu gẹ́gẹ́ bí aláìmoore èèyàn.
Ẹ mọ̀ wípé
Torí àwọn tó wà ní òyìnbó, tá a bá wò wọ́n, tá a bá kà wọ́n lé ní èjì ẹ̀ta àrùn kọ́rọ̀ ó lè yá, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n rí pé nǹkan tí Tinubu ṣe ọ̀dà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bí nǹkan ṣe wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ wálé mọ́.
Ẹ kò sẹ, ẹ má jẹ ẹ gbọ́ kínní kan o, a lè rí ẹbú o. Kò sí ẹni tí ó wà nínú ayọ̀ tí ó sọ pé inú òkúrò ló ń fẹ́ lọ.
Kábíyèsí.
Nàìjíríà ń gbóná mọ́ wa.
Ń gbóná mọ́ wa, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mi gan, ẹ má jẹ́ bí bá dẹ́n tí ó fẹ́ mi gan ní visa lọ ìlú èbó, mo ń sá lọ́nu.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Mo ń sá lọ́nu torí wípé agbára táwa gan, agbára jagunjagun táwa gangan fi ń jagun kiri, tán bá pọ́nlé, ó yẹ kán gbẹ́rù wa náà pé ó yẹ ẹja ro wọn lágbára. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ìjọba bá ró mi lágbára, tí ìjọba bá ró mi lágbára, Bí yu Fúlàní.
Ẹ dìde. Kábíyèsí, mo ń wò pé tí irú ẹ̀yin báyìí, ṣé Fúlàní lè dàrú yín báyìí lọ́nà?
Bàbá, ẹ mọ̀ wípé àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, kàbí ṣé kí n sọ? Wọ́n ní kíkù díẹ̀ ní kù kí ìwé ẹtú ó fọn.
Kíkù díẹ̀ ní kú kíru ẹtú ọ̀fọn.
Kí ìwé ẹtú kó fọn.
Bẹ́ẹ̀ ni, kí ìwé
Kíkù díẹ̀ ní kù kí yẹ̀rí oṣù ó pọ́n tó sùn.
Kíkù díẹ̀ ló kù kí yẹ̀rí oṣù pọ́n tó sùn.
Kíkù díẹ̀ ní kù.
Kíkù díẹ̀ ní kù.
Kẹ́yìn ó pọ́n torítorí.
Kẹ́yìn ọ̀pọ́n torítorí.
Ẹ̀yìn òkú là á jàkàrà.
Ẹ̀yìn òkú là jàkàrà.
Ẹ̀yìn òkú là á fọ́gbàrà.
Ẹ̀yìn òkú là fọ́gbàrà.
Níkiri níkiri.
Níkiri níkiri.
Ọmọ onírú kan kì í kú sórí ìkiri.
Ọmọ onírú kan kì í sórí ìkiri.
Ọmọ onírú kì í kú sórí ìkiri.
Ọmọ onírú kì í kú sórí ìkiri.
Ìbọ̀m̀bọ̀ kì í lọ sógun àrèmọ́bọ̀.
Ìbọ̀m̀bọ̀ kì í lọ sógun àrèmọ́bọ̀.
Èdè lóníkẹ́mi mọ́ ẹdẹ́ ńgbà tèmi.
Èdè ló ní kẹ́mi máa dé ńgbà tèmi.
Bí n bá lọ màá bọ̀ ni.
Tí n bá lọ màá bọ̀ ni.
Torí wípé ọwọ́ kì í lọ sẹ́nu kó má padà.
Ọwọ́ kì í lọ sẹ́nu kó má padà. Ó Ifẹ̀, ó Ifẹ̀, ó Ifẹ̀, ó Ifẹ̀, ó Ifẹ̀.
Ẹ ti fẹ́ máa mú mi.
Ó Ifẹ̀.
Ẹ ti fẹ́ máa mú mi.
Tí Fúlàní bá pàdé yín lọ́nà, ẹ sá lọ o. Ẹ sá lọ.
Bàbá, inú sì ń bí
Gbogbo àwọn èèyàn sì ń gbọ́ wa jákèjá. Ìkan nínú àwọn jagunjagun nílùú Mọ̀dákẹ́kẹ́ ni.
Inú sì ń bí mi báwọn bí kákẹ́ dálẹ̀.
Ẹ má jà dálẹ̀ bí bàbá.
Láàrin ìṣẹ́jú
Ẹ má jà dálẹ̀ bàbá, ẹ má jà dálẹ̀.
Bóyá ká lè mọ̀, bóyá ká dírẹ́sì fún Wọ́n mọ̀ pé àwọn ò tó bẹ́ẹ̀ o.
Ẹ má jà dálẹ̀. Ṣé ìkù níbo láti dírẹ́sì bí bàbá?
Ẹ máa gbọ́ nǹkan tá a fi jagun wà ń bẹ̀.
Ah, ẹ dírẹ́sì bí tẹ́wà yìí bẹ́ẹ̀, ẹ dírẹ́sì.
N tá a fi jagun wà ń bẹ̀.
Ẹ dírẹ́sì bàbá. Kábíyèsí ẹlẹ, wọ́n gba ẹyin tá a wà all over the world.
Ṣùgbọ́n Ṣé kí n gbé torí ọlẹ́ tutù tó ń ṣe o, a ti gbé jáde.
Ṣé ẹ ti rí? Ah, ẹgbẹ́ jáde, ṣé ọ̀sá ṣé ò ní léwu ẹ̀mọ̀ ọ̀gọ́dẹ́kẹ́ náà kú lèmi náà. Ọkọ̀ ráyè ọmọ ogun tẹ̀lúdó, ọmọ rẹ́rìn pàdé ìjà. Mo ti sọ pé màá mọ̀ ṣàlàyé àwọn nǹkan. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè.
Bàbá.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè.
Ìbà lónìí o, Olódùmarè.
Kábíyèsí Elédùmarè.
Bàbá.
Aboyún ò ní wú kọ́kọ́ mọ́ lórí ọ̀ jáde.
Báwo ẹ má jẹ́ ntẹ̀ tó lóńgèlè bá wúkọ́, ẹ̀mí ò rí ibi tí ó ti tú.
Kábíyèsí, ṣé ẹ ti rí gbogbo nǹkan tí mò ń ṣàlàyé? Mò ń sọ jẹ́ kó yí àwọn ẹ̀pọ̀ ìlọ́pọ̀ àwọn ènìyàn wípé akọni ń bẹ nílùú Mọ̀dẹ́kẹ́.
Bàbá,
Akọni ń bẹ nílùú Mọ̀dẹ́kẹ́. Mò ń jẹ́ kó yí ọ̀pọ̀ àwọn kan ń pè mí pé Mọ̀dẹ́kẹ́ lóògùn ọ̀bọ̀n pọ̀. Mọ̀dẹ́kẹ́ akọni ni wọ́n lójú ogun. Adùn bá rìn mọ́ sojo ní gbogbo lẹ̀kílẹ̀.
Ikú ni.
Kékeré kékeré kọ́ lẹ́fọ̀n lọ́dàn, ejò òjò lákò lẹ́jọ́ àfojúdi. Wọ́n dàbí Mọ̀dẹ́kẹ́, ọ̀ dàbí Mọ̀dẹ́kẹ́. Ìkan nínú àwọn akọni nílùú Mọ̀dẹ́kẹ́ rèé.
Ká ló wá fẹ́ kú, ẹ̀ dákun o, ó ń bẹ nílẹ̀ burúkú burúkú.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè.
Eléyìí.
Kábíyèsí.
Mark 4 la pumping machine.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè.
Ṣé ẹ ti rí gbogbo ẹ̀ báyìí?
Ṣé gbogbo ẹ̀yin èèyàn ti ń rí jákèjádò gbogbo? Kì í ṣe pé mò ń ṣe láti máa fi agbára lẹ̀ Yorùbá hàn o.
Kì í sọ̀rọ̀
Mò ń ṣe láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa rí pé agbára ń bẹ nílẹ̀ Yorùbá.
Ó ń bẹ tó pọ̀.
Wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò sùn. Báwọn kan bá sùn, àwọn kan ò sùn.
Ọmọ Yorùbá tó bá ti sùn, orí ẹ̀ ti burú.
Wọ́n sì jẹ́ kó yé wa pé mo ń fi eléyìí ṣàfihàn pé ó yẹ kí àwa ọmọ Yorùbá náà ká mọ́ túmọ̀ ǹdẹ̀rẹ̀, ká mọ́ dira.
Olóòtú, ẹ mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó ń pa nílẹ̀ Yorùbá, àìdíra kún.
Olóòtú, ẹ máa gbọ́. Ṣé nígbà tá a jagun tán, sọlọ́run ò pè mí mọ́ ni? Sọ́sọ́ pé kí n má gbàdúrà mọ́?
Rárá, kábíyèsí Elédùmarè, kábíyèsí.
Sọ́sọ́ pé kí n má gbàdúrà mọ́ ni?
Kábíyèsí Elédùmarè.
Ẹ mọ iye ìlú táwọn èèyàn ti ń wà mí wà ní.
Kẹjà.
Ibi tí Fúlàní bá wà, ẹ jẹ́ ká wò ó lọ bẹ̀. Kì í sọ̀rọ̀ rí, kì í sọ̀rọ̀ àwàdà. Ìgbà tó bá tó gbá la fi bomi.
Ìgbà tó bá tó gbá la fi bomi.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó bá tó gbá.
Ìgbà tó bá tó gbá la fi bomi.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó bá tó gbá la fi bomi.
O, bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè.
Ìgbà tó bá tó gbá la fi bu omi. Tí bá ò bá tó gbá, a kì í fi bomi falágbára. Ayé ẹ má mú mi o.
Ayé ẹ má mímì náà o, ayé ẹ má mímì náà o.
Olóòtú, o gbọ́dọ̀ ta iná.
Ayé ẹ má mímì náà o.
Ayé ò ní mú ọ.
Kábíyèsí Elédùmarè.
Ló gbọ́ o. Ẹ má jà yóò rí mi mú.
Má jà yóò rí mi mú o. Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá.
Nǹkan bẹ, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀. Ṣé rí, ẹ wo.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ rò pé bí bóyá fíìmù là ń ṣe.
Kì í sọ.
Ẹ jẹ́ kó máa yé bàbá, ẹ jẹ́ kó máa yé àwọn èèyàn pé no be lie o.
Kì í sọ̀rọ̀ rẹ o.
Àwọn kan mọ̀ wò pé abẹ́ni kókò súnmù sọ́rùn ni.
Kì í sọ̀rọ̀ rẹ o. Tó o bá fẹ́ mọ̀ dáadáa, torí pé agbára ìdílé tíá ní ọba ilé ọba Ògúnṣọ́ Alákété, agbára ìdílé bàbá tíá ìkú.
Kábíyèsí, a jẹ́ pé tọ́rọ̀ bá di ọ̀rọ̀ nsùngbó, Fúlàní ń bọ̀.
Lágbára Ọlọ́run, kódà kó mọ̀ sí ìbọn, eléyìí ti tó.
Kọ́mọ̀ síbọn.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ̀ramú lọ́wọ́ ẹ̀ ti tó.
Kò sírú ìbọn, kò sírú àdáhùn. Nígbà tá a bá fi débẹ̀, wà ló ti ṣẹlẹ̀ sí yẹn. A lè fi tú oyin.
Mo gbọ́ pé agbára oyin ń bẹ lọ́wọ́ yín. Ẹ ṣe báyìí, oyin ọ̀dẹ̀ fún ẹ má fọn oyin bí o bàbá.
Ìjà la fi jà, ogun la fi jà.
Ogun la fi oyin tú.
Ogun la foyin tú.
Torí Ó ṣe fíìmù kan lójú mi lọ́jọ́ kan, wọ́n sì ń dàbọ̀ bù ọ́, mo sì ń wò báyìí, wọ́n sì ń yin, wọ́n yin sẹ́tímì, wọ́n yin Mark 4, wọ́n yin kí làbá pè AK-57, wọ́n yin lù ọ́.
kì í ṣe ń tẹ̀yàn. Nílùú ìnígbà.
Nílùú ìnígbà wọ́n yin lù ọ́. Mo rí gbèsè lòun fi ń jó, òfin wọ́n jó.
Èmi nìkan.
Ọwọ́ máa ń kájú ìfọ̀ wá ń fì báyìí.
Èmi nìkan ló kù ní títì nígbà tí straight bullet ń dún.
Mo rí pé wọ́n nìkan lójú ìbọn yẹn sì ń bá ọ lákọlákọ.
Ìgbà tí táwọn èèyàn wá rí i pé ẹnìkan ló dún, ọmọ àkálẹ̀ kan náà wá dìde, ó wá bọ́rẹ̀ sí òhò, ìbọn náà bò náà. Ṣùgbọ́n Nǹkan yìí jù kan lọ.
Nǹkan yìí jù kan lọ. Mo wá rí pé ọwọ́ ń fi ankasi báyìí, ọwọ́ ń jó níwájú AK-57, AK-58.
Erémọdé ni.
Kábíyèsí.
Erémọdé ni, torí àgbà tó bá lóminú kì í Kì í dún.
Kì í dún.
Ẹ mo sì fẹ́ kìlọ̀ fún gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ láṣìírí o, ẹ ní àṣírí o, kẹ́sì ní ìfọ ìkónújẹ ìkóra ẹni níjànú.
Mo ń ṣe ètò yìí, mo ń gbé jáde. Ẹ rí i pé arákùnrin tí mò ń bá sọ̀rọ̀ yìí, ẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí, mi ò sọ bí tó wà, mi ò dárúkọ rẹ̀. Mo ń ṣètò yìí, kì í ṣe pé mo ń fi agbára, ṣùgbọ́n mo ń jẹ́ kí ó máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo àwọn ọmọ Yorùbá pé ká má sùn mọ̀ ǹdẹ̀rẹ̀. Torí ẹ̀ ló sún mi débi láti wá gbé ìkan nínú àwọn akọni tọ́jú ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́, Ìpáǹkúrú èlùbọ́ tí ń ṣe ní odó gbọ̀nràn gbọ̀nràn gbogbo fí.
Ṣògùn ẹ, wọ́n ní Ògún kì í dáná sóbìà.
Ògún kì í dáná sòbìà.
Sóbìà kì í dáná Ògún.
Sòbìà kì í dáná Ògún.
Láíláí, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀.
Kábíyèsí.
Ṣùgbọ́n gbogbo tá a bá ti ń ṣe, ẹ̀yà lóòótọ́ o.
A máa dùn, a máa dùn mọ́ wa. Ẹ rí i pé ọ̀kan nínú àwọn balógun adùnbárìmọ́sọ̀jọ nílùú Mọ̀dákẹ́kẹ́ Àkọ́ráyèrè, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà.
24 hours, 24 hours, tẹ́ bá nílò wa kan pè á.
Kábíyèsí.
Á lọ. Iye ọmọ tí àkàrà bá kó wọpọ̀ Yóò kó jáde.
ní kó jáde. Kábíyèsí, iye ọmọ tí àkàrà bá kó wọnú epo yóò kó jáde.
Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́yìn bẹ́ẹ̀ ló ló bẹ́ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Yóò kó jáde. Ó ní òsè ní kó jáde.
Yóò kó jáde. Yóò kó jáde.
Sọ́sì alákàrà ni. Ṣé bá alákàrà ló kó epo?
Kábíyèsí.
Tó ń tọ́ wa dá tó kó epo, ṣé kò mọ iye tí ó kó jáde?
Kábíyèsí Elédùmarè, kábíyèsí.
Inú láyé wà o.
Àmọ́ dùn mọ́ wa, kò ní kan mọ́ wa o.
Ẹ má jà yóò rí mi mú.
Má jà yóò rí mi mú o. Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá.
Nǹkan bẹ, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀. Ṣé rí, ẹ wo.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ rò pé bí bóyá fíìmù là ń ṣe.
Kì í sọ.
Ẹ jẹ́ kó mọ yé bàbá, ẹ jẹ́ kó mọ yé àwọn èèyàn pé no be lie o.
Kì í sọ̀rọ̀ rẹ o.
Àwọn kan mọ̀ wò pé abẹ́ni kókò súùmù sọ́rùn ni.
Kì í sọ̀rọ̀ rẹ o. Tó o bá fẹ́ mọ̀ dáadáa, jẹ́ kí n júwe bàbá tèmi fún ọ nílùú Mọ̀dẹ́kẹ́. Ìwọ máa lọ sókè bọ́là nílùú Mọ̀dẹ́kẹ́, sọ pé òun lọ sílé bàbá lóríta.
Ilé bàbá lórí ta. Ah, mọ́mọ́ bàbá, ah, ìpáǹkúrú èlùbọ́ tí ń ṣe ní odó gbọ̀nrẹ́rẹ́ gbọ̀nrẹ́rẹ́ nù.
Ní ìgbà Mọ̀dẹ́kẹ́ lógun, nínú ogun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀.
Inú orí epo tí ń jó tìkára tìkára.
Bàbá tíya, bàbá tíya oyè tó yí, bàbá tíya ní ìyú ẹ̀ta Àti Aláàjì tó wà ní cooperative.
Kábíyèsí. Alhaji doctor.
Aláàjì doctor. Ṣé àwọn pé nígbà pé bóyá nítorí bàbá yú ẹ̀ta náà fi wá ránṣà sí bàbá ńgbà.
Bẹ́ẹ̀ni.
Náà fi gbé bàbá ńgbà náà fi ránṣà sí bàbá.
Kábíyèsí, kábíyèsí.
Bàbá tó bí bàbá tíya ní ìyú ẹ̀ta, àwọn náà yú ẹ̀ta Ifẹ̀ àti nígbà tí ìbọn bá bá àwọn èèyàn lójú ogun, bàbá tó bí bàbá wa ní ìyú ẹ̀ta.
Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá.
Nígbà agbára ń kò gbé lọ sọ́run, ọ gbọ́dọ̀ fi ilẹ̀ ní kí nǹkan tiẹ̀ náà má bàa tán.
Kó má bàa tán.
Àwa náà tàn fi ilẹ̀ fọmọ ni. Torí pé agbára ìdílé tíá ní ọba ilé ọba Ògúnṣọ́ Alákété, agbára ìdílé bàbá tíá ikú.
Kábíyèsí, a jẹ́ pé tọ́rọ̀ bá di ọ̀rọ̀ nsùngbó, Fúlàní ń bọ̀.
Lágbára Ọlọ́run, kódà kó mọ̀ sí ìbọn eléyìí ti tó.
Kọ́mọ̀ síbọn.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ̀ramú lọ́wọ́ ẹ̀ ti tó.
Kò sírú ìbọn, kò sírú àdáhùn. Nígbà tá a bá fi débẹ̀ wà ló ti ṣẹlẹ̀ sí yẹn. A lè fi tú oyin.
Mo gbọ́ pé agbára oyin ń bẹ lọ́wọ́ yín. Ẹ ṣe báyìí, oyin ọ̀dẹ̀ fọ́n. Ẹ má fọ́n oyin bí o bàbá.
Ìjà la fi jà, ogun la fi jà.
Ogun la fi oyin tú.
Ogun la foyin tú.
Torí
Kì í ṣe ń tẹ̀yàn 24 hours tẹ́ bá nílò wa kan pè á.
Kábíyèsí.
Á lọ. Iye ọmọ tí àkàrà bá kó wọpọ̀ Yóò kó jáde.
ní kó jáde. Kábíyèsí, iye ọmọ tí àkàrà bá kó wọnú epo yóò kó jáde.
Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́yìn bẹ́ẹ̀ ló ló bẹ́ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Yóò kó jáde. Ó ní òsè ní kó jáde.
Yóò kó jáde.
Sọ́sì alákàrà ni. Ṣé bá alákàrà ló kó epo?
Kábíyèsí.
Tó ń tọ́ wa dá tó kó epo, ṣé kò mọ iye tí ó kó jáde?
Kábíyèsí Elédùmarè, kábíyèsí.
Inú láyé wà o.
Àmọ́ dùn mọ́ wa, kò ní kan mọ́ wa o. Láṣẹ Èdùmàrè, ìkànnì Yorùbá Dùn Online TV rèé. Mo sọ pé màá máa fi àwọn nǹkan kan, màá máa ṣàlàyé. Èmi ò gbé lé ètò yìí jáde láti máa sọ pé láti máa tú àṣírí ilẹ̀ Yorùbá. Mo gbé ètò yìí jáde láti mọ̀ wípé láti lè máa kọ́ àwọn èèyàn tó bá sùn mọ́ dẹrẹ̀.
Olóòtú, sẹ́rí àwọn ọmọ Yorùbá kan ti sùn. Mo wo yí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé kì í sẹ̀mí kúkúrú lọ́lọ́run kọ mọ́ o. Ọlọ́run ò kẹ̀mí kúkúrú mọ́ o.
Pàápàá jùlọ àwọn kábíyèsí kábíyèsí tó ń pa yìí.
Kábíyèsí, kí ló mú ká?
Kábíyèsí, kí ṣé wọ́n pa kábíyèsí gan ni?
Àná ó ti jẹ́ ìdójútì fún gbogbo ọmọ Yorùbá.
Ọba tó ba lórí àjẹ́, tó ba lórí oṣó.
Ẹ wo bàbá Ọbásanjọ́ ní mo wo íńtánẹ́ẹ̀tì kan nígbà tí bàbá náà dá ìyẹn náà ní kí gbogbo lọ́balọ́ba ó dìde fún ṣé Mákindé àbíkí náà.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn ọba sì dìde.
Gbogbo wọn náà sì di sọ́sẹ́lẹ̀ láyé ìgbà wa.
Láyé nígbà nílẹ̀ Yorùbá, àwọn ọba Àwọn ọba yahoo.
Nílẹ̀ Yorùbá. Sọ́sẹ́lẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ọba Àwọn ọba jẹkọjẹkọ.
tí ń tẹ̀lé. Ṣé ń lọ́ba?
Àwọn ọba tó sì ń dóbò ń gbà yàwó ń yàwó.
Ṣé ń lọ́ba? Ọkẹ́ wà ní Ò ní gbìyànjú pa ẹni wọn. Ẹ jẹ́ kí ifá ọmọ ẹni tó bá wọ̀ tó bá
Ibi tí mo lọ gan-an nu, ifá ò mú àwọn tó bá yẹ kó mú mọ́.
Àlówó lókùn tán fi ń ṣe é. Àwọn ọba sì yàsẹ́ ẹni tá ẹ mọ̀ pé tá bá ti sún wa, tá bá ti kàn gàgìrì, á kọjú sí anybody o.
gidi àwa náà Bẹ́ẹ̀ni.
Á kọjú sí anybody o. Ẹ jẹ́ kí a jọ gbáradì. Ẹ má jẹ́ kí n tẹ̀ yín. Tá bá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o.
Ẹ bá mi kí Sunday Igboho, owó bàbá dá mi.
Ah, ó sà irúnmọlẹ̀ bàbá onídàmì. Ah, ikú ò ní pa ọ́.
Àṣẹ.
Ikú tí dẹ́rù bá kó, àrùn tí dẹ́rù bárùn. Ìwọ gángan lọmọ ọ̀sán gángan là kálẹ̀ ní bá ká lóru òní farare lọ.
Àṣẹ.
Ìwọ gángan lọmọ bá díẹ̀ ní ò bá kú, ẹni tí ó pa lógún ọdún òní sí.
Àṣẹ.
Ah, kò ní rí ọ.
Àṣẹ.
Kò ní rí ọ.
Àṣẹ.
Owó bàbá dámì, ilẹ̀ mọ̀dẹ́kì ò ní jẹ́ kó rí ọ.
Àṣẹ. Sunday Igboho kò ní rí ọ.
Sunday Igboho kò ní rí ọ.
Àṣẹ.
Láyé kò ní rí ọ.
Àṣẹ.
Torí pé wọ́n ní ọ̀fẹ́ ń tẹkùn, ọ̀fẹ́ ń tògìdán.
Ọ̀fẹ́ ń tògìdán.
Bí nàkí bá fàǹde, agbára kì í dóní sí agbára.
Bí nàkí bá fàǹde. Agara kì í dóní sí agbára.
Kókó báyìí lágbára ọ̀tá lé.
Kókó lágbára ọ̀tá lé.
Kókó lára rí ọmọ lé o.
Kókó lára rí ọmọ lé o, Sunday Igboho.
Ó ní dààmú o.
Àṣẹ.
Ẹran ká bá ti fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí dàdàbìrì bá lugi àfẹkù.
Àṣẹ wà. Àṣẹ wà.
Òjò múgi.
Àṣẹ wà.
Òjò lọ́rọ̀ tọ́ múlẹ̀ ọjọ́.
Àṣẹ wà.
Ok, ńgbà tó bá ti ń pa àwọn lọ́ba lọ́ba kiri, ìjà wa gangan sùn tá sẹ́yìn gangan forí lẹ́sùn ká mọ́.
Ìgbà tí atẹ́gùn bá ń kásọ nínú yàrá, ẹni tó bá sá tiẹ̀ síta kò gbọ́dọ̀ ṣàfihàn o.
Kí ló Ṣe ó gbọ́dọ̀ wòran. Ok, àwọn kó àwọn security yìí sẹ́yìn. Ẹ má jẹ́ tẹ́ntẹ́ ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní ju nǹkan kó lọ́wọ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n táwọn alágbára bá dìde, abẹ́gbọ́, á lè ẹ́ dànù.
Ó dá mi lójú pé ọ̀rọ̀ yìí, àwọn ìjọba náà mọ̀ ọ́ gbọ́.
Ká máa gbọ́, ká máa gbọ́. Èmi fẹ́ jẹ́ ká tètè gbégbèsè because omi ẹ̀kọ́ ń gbọ́n gbogbo aráàlú. Ẹni tó bá ti pọ̀ ọmọ rẹ̀ tán pàyàwó rẹ̀, ṣé dùnú wọnú ilé rẹ̀ ni?
Láíláí.
Ìbànújẹ́ ńlá ni.
Kábíyèsí.
Ẹ̀yin ìjọba wa, wọ́n ti ń pariwo ti pẹ́. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ wá ìní wa mọ́. Níta ìtàn wa ti tó. Àwa náà mọ̀ títọ́, ẹ jẹ́ kó títọ́ wọ́ sọ́ àdòmìnira.
Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ gbé gbogbo àwọn alágbára, ẹ gbé wọn dìde, ẹ gbé wọn, ẹ bí òdi wọn, ẹ fi àṣẹ lé wọn lọ́wọ́. Àwọn Yíbò mọ bá ṣe ń ṣe tiẹ̀, àwọn Haúsá mọ bá ṣe ń ṣe tiẹ̀. Ẹ wo àwọn Haúsá ní ìsinmi bá péjọ síbì kan, ẹ bẹ́ẹ̀ lé lọ́mọ Haúsá kan níyànà ẹ̀yẹ jẹ́ o. Láíláí, ẹ̀ lé náà wọn níyànà ẹ̀yẹ jẹ́ o. Mo fi ẹlẹ́dàá bẹ̀ wá, àní dààmú o.
Àṣẹ.
Àní rí nira o.
Àṣẹ.
Ìdágìrì ayé kò ní dá gbogbo wa o.
Àṣẹ o.
Ntí ayé wa máa ń pè ní kú nínú ilé oníkálukú kò ní ṣẹlẹ̀ o.
Àṣẹ o.
Gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ dira fọmọ yín, ẹ má wòran o.
Nǹkan dira ní sàn-án.
Ẹ dira ní sàn-án o. Má bá yìnbọn fọmọ rẹ wò ó, kì í sọ̀rọ̀ orúkọ Jésù o. Èmi wọ́n, èmi tó ń wò yìí, èmi tó ń wò yìí, ah, oh God, ó lè gbàdúrà tó mi.
Nísànsán.
Wọ́n tá bá ń sọ pé wòlíì ilé mi àbọ̀ ọ̀gbọ̀sùn bá wọ fàṣírí pamọ́, kì í sáwọn olórí ibú táwọn ọmọ tẹ̀ jẹ́ tó yẹ pé yàrá ṣe kàdàbàdà kóró gbogbo irọ́ ní bẹ lẹ́yìn àlọ́. Àìmọye pásọ̀ tó gbọ́dọ̀ ń dè nínú ṣọ́ọ̀ṣì, pásọ̀ tí ó dòńdè, pásọ̀ tí ó dòńdè, tí ó dè Bàǹtẹ́.
Kábíyèsí Elédùmarè. Tí ó dè gbàdí. Bàǹtẹ́.
Kí ni wà ń bẹ̀ nígbà tó mọ̀ pé ó ṣe ń parọ́ ọmọ Jésù?
Ọmọ gbogbo láyé ni.
Ó sì mọ̀ pé ogun láyé ni òun náà gbọ́ fúlòbù kò ní fọmọ ọ̀dọ́ náà, ṣùgbọ́n ẹ má jẹ́ àmọ́ bo tí ò yẹ ká bò nípa tán bò yẹn ti fi pa àwọn ọ̀pọ̀lọpọ̀. Nígbà pásítọ̀ bá dúró lókè tó ní fọmọ ìjọba dira, Pásítọ̀ sì ń rà láàyè rí, ó sì ń rà láàrin ṣọ́ọ̀ṣì tó gbọ́ bá dé.
Kábíyèsí. Kábíyèsí.
Èmi ti gbọ́ kankan tán ní pásítọ̀ kan rá lórí ọ̀tà. Ṣebí ń bò gbọ́n ni. Àwa náà ti rí kò sẹ́ni kan tán kó mi táwọn ayákìlá dé bàbá ara lórí ọ̀tà.
Bàbá gbérọ́.
Ok, ǹjẹ́ tí ẹ máa tí mo kì í ṣe pé mo fi ń bú, kì í ṣe pé mo fi ń bú wa o, bẹ́ẹ̀ tí ẹ má jẹ́ kí n tẹ̀yìn. Ǹjẹ́ tó bá dúró tí ò fi ọgbọ́n kún ọgbọ́n, táwọn ayákìlá yẹn bá pamọ́ bẹ̀, ṣé sí Olúwo dúró?
Ó ti dúró.
Isi Olúwa dúró. Àwọn tó náà tó fẹ́ jíṣẹ́ fún, tó náà fẹ́ túlẹ̀, kò ní rí ẹ tú sílẹ̀, ádẹ́mi ẹ̀ légbodò nù. Ọlọ́run ò ká jò.
Aragbéláyé.
Aragbéláyé o, Ọlọ́run ò kó àjò.
Aragbéláyé.
Ní má bà tẹ èèyàn jẹ́, má bà tẹ anybody jẹ́, ṣùgbọ́n tó bá nídìí nǹkan agbára, tó bá nídìí nǹkan agbára, ìwọ pè àbí kò wá, nǹkan ń bẹ ńlẹ̀.
Bí
Ó ń bẹ ńlẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń fi agbára, tí bá ti fi ń lu jìbìtì, yóò kú lójijì ni.
Àṣẹ wà, àṣẹ wà.
Tàbí gbogbo ẹnikẹ́ni tí bá ti ń jálé lílé tí fi ń bo tiẹ̀, ikú òjijì ni ó ju ikú o.
Àṣẹ wà.
Ẹ jẹ́ kí a mọ̀ gbogbo tá a bá ti ń ṣe òótọ́ ni. Tó bá ní ìdí nǹkan agbára, ìwọ pè máa bọ̀.
Amọ̀dùn fún wa.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.